Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ Gómìnà Adémọlá Adeleke ó ti gbẹ́sẹ̀ lé owó oṣù àwọn ọba mẹ́ta kan nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Olùpọ̀ tìlú Olúpọ̀nà, Ọba Abdulrafiu Oyèkánmi Mọ́sọ̀bálàjẹ́, Aláwùjẹ tìlú Àwùjẹ, Ọba Hamzat Ìyàndá Abidogun, àti Olú tìlú Aláyà, Ọba Adétóyèṣe Táíwò Ọpẹ́yẹmí, lórí bó ṣe ní ọ̀nà tí wọ́n gbàjọba kò lẹ́sẹ̀ nílẹ̀. Ṣùgbọ́n o, àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ìlú Ìwó tí àwọn ọba náà wà lára wọn, wọ́n ti ń bẹ gómìnà pé kó jọ̀wọ́ kó dáríjì àwọn kábíyèsí náà. Ẹ rántí pé ní kété tí gómìnà Adeleke gbàjọba lóṣù kọkànlá ọdún tó kọjá ni ló ti fagilé àwọn èèyàn sípò tí ẹni tó gbàjọba lọ́wọ́ ẹ̀, Alhaji Gbóyèga Oyètọ́lá, àwọn èèyàn sípò tó ṣe lẹ́yìn tí ó ti fẹ̀yìn ẹ̀ jẹlẹ̀ nínú ètò ìdìbò náà. Gómìnà Adeleke ní gbogbo èèyàn sípò tí Adeleke ṣe lẹ́yìn tí agbára bọ́mọ lọ́wọ́ tán, ó ní lòun yóò ṣèwádìí tó wọ́n yẹ̀ wò bóyá àwọn èèyàn sípò náà bóyá ó bófin mu àbí tó bá ní ẹ̀tọ́. Lára àwọn tí ó forí kó ìwádìí Adeleke náà ní àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tí ké Adeleke ò sì sanwó oṣù fún wọn láti bí oṣù 3. Nígbà tí ebi fẹ́ẹ́ pa àwọn orí adé tí nǹkan ò lọ déédé fún wọn náà ké gbàjarè tí wọ́n lọ bá àwọn lọ́balọ́ba ẹgbẹ́ wọn tí wọ́n jọ wà ní ìlú Ìwó, tí wọ́n sì lọ bá olórí gbogbo ọba ìlú Ìwó, ìyẹn Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lú kejì, tí wọ́n sì lọ bá pé kó gbà wọn o. Lọ́sẹ̀ 2 sẹ́yìn ẹni Olúwo pé ìpàdé pàjáwìrì àwọn ọba ìlú Ìwó, tí wọ́n sì bẹ gómìnà Adeleke pé kó jọ̀wọ́ ó ṣàánú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta náà, kó sanwó oṣù wọn. Olúwo ní nígbà tí wọ́n sì ń sanwó oṣù àwọn ọba náà, nǹkan kò lọ déédé fún wọn, bẹ́ẹ̀ ni àtijẹ àti múnira. Ó ní ká tó wá sọ pé gbà tí wọ́n sanwó oṣù wọn, ó ní bí gómìnà bá sanwó oṣù wọn, ó lè jẹ́ káwọn orí adé kán máa hùwàkiwà, kán máa fi ipá gba ilé onílẹ̀, wọ́n sì máa talẹ̀ onílẹ̀ kiri láti lè rówó jẹun. Olúwo àti gbogbo àwọn ọba ìlú wá ṣàpèjúwe gómìnà Adeleke pé ẹni tí Ọlọ́run rán sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Wọ́n ní ní ọ̀wọ́ oṣù bíi péréte tó ti lò nípò gómìnà, wọ́n ní iṣẹ́ ńláńlá ló ti ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, ètò fi hàn wípé gómìnà tí gbogbo aráàlú tí wọ́n nílò tí wọ́n ti ń retí tipẹ́ ni. Ṣùgbọ́n tí wọ́n ní kó jèbùrẹ́ awo olùgbẹ́bẹ́, kó dáríjì àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, kó gbẹ́sẹ̀ kúrò lówó owó oṣù wọn, kó sì máa sanwó oṣù wọn. Dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn tán, gómìnà Adeleke tàbí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kò tí ì fèsì lórí ẹ̀bẹ̀ Olúwo àtàwọn ọba ìlú Ìwó yìí, ṣùgbọ́n o, àwọn ọba náà wọn sì tí ì rí owó oṣù wọn gbà.